Ẹ wo ń tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, kí lẹ́ẹ̀ fẹ́ pè báyìí?
Ó jọ pákó.
Ó jọ pákó lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pákó. Kódà bó ṣe wà yìí, wọn kì í fi náà yàn. Àwọn ìfi náà yàn o, wọn gbọ́dọ̀ fi náà yàn bó ṣe wà yìí. Ẹni tí wọ́n bá fi kíní náà, tó bá lówó, tó bá rí láárí, tó rí bá ọ̀nà gbégbà, ó lẹ́lẹ́dàá àyà lẹ́yìn.
Àkàndá ẹ̀dá ni.
Bẹ́ẹ̀ ni, torí tí wọ́n bá fi nà yàn, òun tọ̀ wọ́n tọrọ jẹ gbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni, wọ́n fi igi náà yàn. Ṣé mo lè sọ ọ́ tààrà?
Ẹ sọ tààrà.
Eléyìí gangan ló ń ṣiṣẹ́ fókó ńlá.
Ẹ ń bá fẹ́ kí tiẹ̀ tóbi.
Kó tóbi, bóyá ó kéré, ó fi ó tóbi, àbó tóbi, ó tún fi ó tóbi sí i. Igi tí ó ṣiṣẹ́ yẹn rèé o. Ṣe rí size tẹ́ ń wò lọ́wọ́ mi yìí? Ẹni tó leléyìí, size tí ó rí at the end of the day tó bá lo iṣẹ́ yẹn tán rè.
Tí nǹkan ọmọkùnrin ogun tó.
Tí ó gùn tó rè.
Gbọ̀nàgbọ̀nà yìí.
Ẹnì kan ò ní ṣe tó bá le tán, irọ́, tó bá wà ní rírọ̀. Èyí tó máa wà rí bẹ́ẹ̀ ni, kì í wá ṣò nìkan.
Irọ́ ni o. Bó bá lè tán, yóò dọ̀bù.
Tó bá wá le tán, ó lè double. Ó dẹ̀ lè remain báyìí, ṣùgbọ́n tí ó ṣàwárí. Ẹlòmíì wá lè sọ pé òun fẹ́ kí tòun jù báyìí lọ, á bá wọn gé sí size ntẹ́ni tẹ́lẹ̀ ẹni tó ra eléyìí ntó size tó request fún, inches tó sọ, òun náà la bá wọn yìí.
Size tó fẹ́. Bóun ti fẹ́. Ó rọ̀ o.
Ó lé o, kó sáwà báyìí.
Kó sáà mọ́ kúrú jù báyìí lọ.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá nírú problem pé òun lóògùn hypertension, diabetes, hepatitis, àwọn nǹkan yẹn, ó kó òun wá ń kéré sí ẹni, kó stop oògùn òyìnbó, kó wá lo tìbílẹ̀ yìí. Ìwádìí fi yé wa pé téèyàn ò bá fẹ́ ní prostate, ó gbọ́dọ̀ mọ ní ìbálòpọ̀ ní ẹ̀ẹ̀mọkànlélógún nínú oṣù kan, 21 times. Ṣùgbọ́n gbà tí kìíní ẹ̀ kéré, gbogbo ìgbà tó bá lọ kanlẹ̀kùn ọ̀dọ̀ ìyàwó ẹ̀ nìyẹn á kọ̀yìn sí pé, "What's the point? It's not worth it."
Ó kàn jí mí lẹ̀ lásán.
Wọ́n kàn làágùn lásán, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So kò 21 times yẹn ò lè pé, ṣùgbọ́n tó bá jẹ́ pé n tó ń kì í débẹ̀ dáadáa, mo fọlọ́n búra fún 21 times yóò lé, in fact yóò fẹ́ tó 40 times.
Kí n wúlò orógbó?
Ìwúlò orógbó pọ̀, ó ń fọ ara mọ́. Ṣe rí bí kidney wa ṣe wà yẹn, téèyàn bá máa ń jẹ orógbó dáadáa, á jẹ́ kó wà healthy. Another thing ni pé orógbó máa ń neutralize mouth odor. Ẹ̀ ń bá ní odor lẹ́nu, ètè yẹn máa jẹ chewing gum kí ìlú, èèyàn lè fi orógbó replace ẹ̀.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé bí ẹ ti ń láǹfààní àti máa wò mí. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò yìí. Ó ṣe ní láàánú ipò tí àwọn ilé kan wà lónìí. Kí ló fà á? Obìnrin ń bínú, ó ń gún ọkọ ní ìgò, gún ọkọ ní ọ̀bẹ. Ọkùnrin ń fárígá, ó ń gbéná wojú ìyàwó ẹ̀ lọ́nà tí ó tọ́. Kí ló ń fà á lọ́pọ̀ ìgbà? Ọ̀pọ̀ wa la mọ̀. Ìlò ewé àtegbò, báwo ló ṣe yẹ ká lò ó? Ẹ farabalẹ̀ láti wo ètò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìlò ewé àtegbò ń tẹ̀síwájú. Ọ́fíìsì yín la dé wẹ́rẹ́ yìí.
Àbí?
Ẹ ṣeun tẹ́ ẹ gbà wá lálejò.
Ẹ ṣeun sá.
Èwo lẹ tún mú sẹ́jẹ̀ yìí o?
Ah, orógbó ni o. Bá a mú orógbó kan wá o.
Ẹ wọ́n máa ń pè Wọ́n ní orógbó léso, bẹ́ẹ̀ ni ò láwẹ́.
Bá a mú orógbó kan wá fàlejò. Àwọn kan wà ní apá kò láwẹ́, ajẹ́ òtún korò, kí n wúlò ẹ̀. Àwọn aláìmọ̀kànmọ̀kàn ni wọ́n ń sọ bẹ́ẹ̀. Àwọn tí bá ń sọ pé apá orógbó kò láwẹ́, ajẹ́ òtún korò, Kí n wúlò ẹ̀.
Ó korò. Kí wọ́n wúlò orógbó?
Àwa ni ẹ wá bí.
Kí n wúlò orógbó?
Ìwúlò orógbó pọ̀, ó ń fọ ara mọ́. Ṣe rí bí kidney wa ṣe wà yẹn, téèyàn bá máa ń jẹ orógbó dáadáa, á jẹ́ kó wà healthy. Another thing ni pé orógbó máa ń neutralize mouth odor. Ẹ̀ ń bá ní odor lẹ́nu, ètè yẹn máa jẹ chewing gum kí ìlú, èèyàn lè fi orógbó replace ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lónìí, ó ti mo rántí nígbà tí mo jorógbó ìlọ́sàn tí mo dé ta, ọmọ kan, "Ah, orógbó lẹ́ ń jẹ́ káàkiri ẹ̀, kí ló wà?"
Láì sàrúgbó.
Wọ́n pé láì ṣàrúgbó, ṣùgbọ́n ìwúlò ẹ̀ ó kọjá nǹkan tá à ń wò yẹn. Art, ó ṣiṣẹ́ fún art náà. So ìwúlò orógbó pọ̀ tó kọjá pé ẹ pa kò láwé, kò láwẹ́, ẹ jẹ́ okòrò, ẹ fi igi ẹ̀ dáná kò tún jò, ó kọjá gbogbo yẹn. Ó dẹ̀ ní iṣẹ́ tẹ̀mí gan tó tún yàtọ̀ sí tìlera, ó tún ní iṣẹ́ tẹ̀mí, spiritual wise, tí orógbó ń ṣe.
Tó tún ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ bá múrógbó wá fàlejò wa, ẹ dákun, ẹ dákun, ẹ bá rìn.
Àdúgbò ẹ̀yìn yóò wúlò. Ó dà, ẹ jẹ́ wá sọ̀rọ̀ nípa N tí ń ba ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nínú jẹ́, tó sì ń jẹ́ ẹ̀dùn ọkàn fún ọ̀pọ̀ àwọn obìnrin míì lásìkò yìí.
Ọ̀rọ̀ tó bá tóbi gan ni màá bá mú jáde. Tẹ bá ti gbọ́ téèyàn béèrè béèrè tẹ́ni wọ́n á fi tó fi dáhùn.
Tó fi mú dáhùn.
Ọ̀rọ̀ yẹn tóbi ni. Ṣẹ́rí tí ń da ìgbéyàwó rú lóde òní, ó pọ̀ kọjá nǹkan tá a lérò. Èyí tó wá tóbi jù ń bẹ, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò fojú sí, ẹ máa wo ohun tẹ́ ń ṣe o, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò fojú sí.
Pé àwọn àgbo kan wà lórí iná.
Bẹ́ẹ̀ni, àgbo diabetes yẹn, 11 hours la fi máa ń sè. Bẹ́ẹ̀ni, 11. Tá bá dẹ̀ parí ẹ̀ ní 11 hours, tí ò bá jiná, á tún túná dá.
Kí bí wé ni?
Ẹ ewé àtegbò ni, ṣùgbọ́n ó ní level, ó ní colour tó yẹ kó gbé jáde àti taste tá a fi máa mọ̀ pé yes, ó ti débi tó yẹ kó dé. Now, ṣe rí ọ̀rọ̀ gbéyàwó, ó fẹ̀, ó gùn, ó dẹ̀ lọ gbọ̀nrangandan.
Ó fẹ̀, ó gùn.
Ó dẹ̀ lọ gbọ̀nrangandan.
Ó lọ gbọ̀nrangandan.
Tó bá ní nǹkan lọ gbọ̀nrangandan, bíi pé kò fẹ́ lópin.
Gbọ̀nrangbọ̀nran.
Èèyàn kò mọ wádìí ẹ̀ lọ ni. Ìkan wá wà táwọn èèyàn kì í fojú sí. Tọkọ àtìyàwó mi yìí bá jà, tẹ bá lọ bá ìyàwó pé kí ló fàjà, kí ló ṣẹlẹ̀, ẹ lọ bí.
Wọn à ní rí nǹkan pàtó kan Fìdí
Kò lè sọ. Nǹkan wà o, bọ̀ kò ṣeé sọ.
Tí ó sì ń bínú burúkú burúkú, tí ń kanra gidi.
Tí ń bínú gan. Ẹ wá lọ bá ọkọ ẹ, ẹ sọ pé, "Ah, daddy, mummy sọ pé ẹ̀yin ni ká wá bá, pé ẹ̀yin lẹ́mọ tó ń fàjà." Daddy náà ní ń ṣe nǹkan kan fún un, mo ṣe ra mọ́tò fún last week ni. Birthday ẹ̀, 60th birthday, 40th birthday, 30 kìíní kan birthday tó ṣe, ilé ńlá láti lọ ṣe UK, US mo gbé lọ, mo wá kúrò US, a lọ Morocco, a lọ Madrid, a lọ ṣe. N tó ń bí madam nú wà ń bẹ̀, ṣùgbọ́n kò ṣeé sọ.
Àwọn kan wà mọ̀ pé aláìnítẹ́lọ́rùn lóbìnrin.
Ah, kì í ṣaláì ní tẹ́lọ́rùn. Kíní kan wà tá à ń pè ní nature, ìdá bọ́lọ̀ ń ṣe dá àyàn, kò ṣeé yàn jẹ.
Àwọn nǹkan kan tí ẹ̀ ń ṣẹlẹ̀ tó yàtọ̀ sí tìgbà ni wọ́n láwọn obìnrin ò gbélé ọkọ mọ́ ní ìsìn, wọ́n ní ọ̀làjú ló dé tó jí orí bẹ́ẹ̀. Àwọn kan ń pé àìṣàmúlò ewé àtegbò, ìkànlẹ̀ fún àìní ìsìn tẹ̀ ló ní wúlò tiẹ̀ pé àìṣàmúlò ewé àtegbò òun ni.
Ẹ nà.
Kí lewé àtegbò fi ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkọ lọ́kọ-láyà?
Ẹ̀yin ni ẹ ṣàkíyèsí dáadáa, torí tẹ bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a pè ní ìyàwó ilé gan tán ti bímọ kan, bímọ méjì, wọ́n sì tún máa ń nasẹ̀ síta wá ọ̀dọ́ mọkùnrin tó sì máa máa ṣe bẹ̀.
Tó ṣáná.
Tó sì máa máa ṣáná. Bẹ́ẹ̀ ni, torí ọ̀pọ̀ àwọn tó jẹ́ baálé ilé, àwọn ti gbójú kó mẹ́rẹ̀, mo ti fẹ́ náà, mo ti wà nínú ilé, kí tún ní wàhálà.
Ó ṣáà ti bímọ fún mi.
Ẹlòmíì tó bá yàtọ̀ sí ìgbà tó bá fẹ́ bímọ ló máa ń súnmọ́ ìyàwó ẹ̀ dáadáa. Tí wọ́n bá ti bímọ tán, ó tún ti lọ.
Kò fẹ́ lò nílò omi òjò.
Ó lóun ò fẹ́ lò nílò omi òjò, àmọ́ òun fẹ́ kó ọ̀pọ̀ àwọn ìyáálé ilé ìfẹ́ kí wọ́n máa lo àwọn nílò omi òjò ní yàrá kejì lọ́hùn ṣá.
The other room.
Bẹ́ẹ̀ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀ ọjà ń ṣẹlẹ̀ tá a kò í ṣe pé bóyá ìjà ò fún mi lówó, owó wà lẹ́ẹ̀fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tó jẹ́ pé ọkọ wọn lówó. Tẹ́ bá ń sọ̀rọ̀ owó, wọn ni kò sí lé, ọdọọdún náà ń pààrọ̀ mọ́tò ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ tí ń bá wọn ṣí géètì ládùúgbò ló sì máa máa ṣe bẹ̀.
Táwọn pé àwọn ọmọ yìí kéré sí ìyá yìí.
Bẹ́ẹ̀ ni, àmọ́ bó ṣe kéré tó yẹn lójú yẹn, ó dàgbà ju bàbá yẹn lọ nínú.
Ọmọ yìí Nísàlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó túmọ̀ pé ìtẹ́lọ́rùn kan wà tó yẹ kí obìnrin yẹn máa rí.
Tí ò rí.
Tí ò rí gbà látọ̀dọ̀.
Tí ò bá dẹ̀ ti rí gbà, ṣe rí, imagine, ọpọlọ wa yìí fọ́ nìgan, á máa ronú débẹ̀. Even kó jẹ́ pé yín gan, kó jẹ́ pé ọkùnrin yẹn gan ló gbà balẹ̀ díẹ̀, àwọn ọ̀rẹ́ mọ àwọn ọ̀rọ̀ kan wà tí yóò mọ̀ fetí kọ́ńtà tó náà wàá máa wò pé, "Ah, ṣé lóòótọ́ ni?
Àbí Ṣé bẹ́ẹ̀ ló rí?
Ah, ṣé nǹkan kan wà tí mò ń miss?"
Òun ò máa experience irú yẹn rí.
Òun ò mà tí ì tún rírú ẹ̀ rí, á wá fẹ́ rírú ẹ̀ rí.
A fẹ́ tọ́ láwò.
Á fẹ́ tọ́láwò ló fi máa nọsẹ̀ síta.
Akíkà.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ ṣàkíyèsí pé ọ̀pọ̀ àwọn tó wà lókè tó jẹ́ bíi aláwọ̀ funfun àtàwọn ọmọ orílẹ̀-èdè míì, pàápàá jùlọ South Africa, tẹ́ ẹ bá lọ bí wọ́n, wọ́n máa ń fẹ́ràn ọmọ Nàìjíríà, especially ọmọ Yorùbá.
Wá ìtàn fi já wa.
Wọ́n gbà pé a ní lọ́wọ́, a dẹ̀ túmọ̀ lò. Wọ́n gbà bẹ́ẹ̀, wọ́n ti ṣèwádìí débẹ̀.
Torí n tó bí ọ̀rọ̀ yìí ni pé láyé àtijọ́, àwọn obìnrin ojú kan làdá ní, wọn yìí ṣe méjì ṣe mẹ́ta, wọn yìí sọ̀tún sósì.
Sọ́tún sósì, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní ìsìn, àwọn kan wọ́n pẹ́ bóyá torí pé wọn ò dá dọ̀dọ̀ ọ̀pọ̀lọ, wọn ò kì í dábẹ́ fún ọmọ mọ́, bóyá ní wọ́n àǹfààní ìsìn.
Ìyẹn kọ́, èyí pọ́n dá dọ̀dọ̀. Oríṣiríṣi nǹkan ọmọkùnrin bíi mẹ́ta ló wà.
Táwa mọ̀. Àwọn kan wà tó jẹ́ pé tí wọn ò bá gbéra, wọn ò ní gùn. Ó lè mọ kí ni fi ṣàpẹẹrẹ, kò ní gùn.
Tí ò bá rí nǹkan ìwúrí. Kò ní gùn.
Àwọn kan wà tó jẹ́ pé káwọn yẹn mọ̀ rí nǹkan ìwúrí rárá, wọ́n wà bẹ́ẹ̀, ṣùgbọ́n tán bá rí nǹkan ìwúrí tán, wọn ò ní kọjá size tó wà. Àwọn kan wà báyẹn.
Wọ́n ní limit.
Wọ́n ní limit. Bó ṣe wà nígbà tí ò gbérí hun náà ni ó wà nígbà tó bá gbérí. Yóò kàn le bọ̀, kò ní ju size tó wà nígbà tí ò tí ì le yẹn náà lọ. Size yẹn náà ló máa wà. Bọ̀ àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n kéré, ṣùgbọ́n dìgbà tí nǹkan ìwúrí bá jáde, á wá gùn, á bọ́ sí normal tó yẹ kó bọ́ sí. Àwọn yẹn náà fẹ́ẹ́ dáa díẹ̀. Ṣùgbọ́n àwọn kan wá wà tó jẹ́ wípé tí wọ́n bá rí nǹkan ìwúrí, jábété ni. Tí wọ́n bá rí nǹkan ìwúrí náà, jábété náà tún ni.
Rebete báyìí.
Tíntín ni.
Gbọ́lọ́wú.
Ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, torí tẹ bá bí ẹlòmíì, kò mọ̀ pé nǹkan ọmọkùnrin á máa jura wọn lọ.
Wọ́n ní lẹ́yìn tí wọ́n.
Kò mọ̀, ẹlòmíì ò mọ̀, ẹlòmíì ò mọ̀. Ẹ̀ ń tẹ̀ bá ẹlòmíì ò kò mọ̀ pé ọmọkùnrin á máa ju ara wọn lọ.
Yàtọ̀ sí adùn, yàtọ̀ sí ìtẹ́lọ́rùn tóbìnrin ń wá, ọ̀rọ̀ bíbímọ náà ṣe kékeré ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ ni?
Ẹ nígbà míì ẹ̀wẹ̀, nígbà míì ẹ̀wẹ̀, torí ẹlòmíì ìta abi tó yóò dà sí ní ń dà sí.
Torí kò gùn tó.
Torí nígbà tí oògùn dé tó yóò gùn dé kò dé bẹ́ẹ̀, kò dé bẹ́ẹ̀.
ìsàlẹ̀ ibi ó
Ṣe mọ̀ pé ó dáa kí mo lè fi ṣàpẹẹrẹ báyìí nísìn, nǹkan kan bí ẹ wo irú fúláwà yìí nísìn, ó yẹ kí ká sọ pé ó lu jára wọn báyìí ní ìbá fi ṣàpẹẹrẹ, ó yẹ kó jáde báyìí.
Ó ní òǹdì.
Ó yẹ ó jáde báyìí, kó wá kán sí orí orógbó yìí, kó fi lè dánmọ́. Ṣùgbọ́n kò jáde bẹ́ẹ̀, ó wà ń bí, ó wà láàrin méjì. Ńgbò wá dà á, kíní ó wà mọ̀ sàn bọ̀, ó níbi tó lágbára dé tí ó sàn dé tí ó fi dúró. Tí màdàmú yẹn bá wá náà ro, á dà padà, torí pé kò dé, kò jáde síbi tó yẹ kó jáde sí tí yóò fi mú nǹkan tó yóò mú jáde fún wọn gẹ́gẹ́ bí ọmọ. Àárín méjì ló dà á sí. Gbòó dà á sáàárín méjì, inú ẹ̀ ń dùn pé lóṣù kan ká mọ̀ pé bàbá ọmọ ẹkú ẹ á mọ̀ retí ọmọ. Ṣùgbọ́n gbòó ẹ pààrin ló dà á sí, kò dé sàlẹ̀, òun ti yọ, ó ti lọ. Màdàmú náà ti dìde, wọ́n fẹ́ lọ wẹ̀, ó ti padà.
Tí èsì yẹn ló tún ń pè ní ẹ̀dà.
Ìyẹn ni àwọn ń pè lẹ́dà, ṣùgbọ́n wọ́n máa ń tì mọ́bìnrin lọ́rùn pé obìnrin ní kíní kan ní kì í sábà aṣọ́bìnrin gbà mí. Ẹ̀dá wà o, ṣùgbọ́n ṣe rí tó bá jẹ́ èyí tó ṣẹlẹ̀ yìí ló ṣẹlẹ̀, ìyẹn ìṣẹ̀dá. Ẹ̀dá, àrùn ẹ̀dá gangan wà. Èèyàn ní ò bá àgùn jù bẹ́ẹ̀ lọ, bí wọ́n bá dà débẹ̀ yóò padà. Ṣùgbọ́n tí tá à ń sọ yìí, ìyún àlè pè lẹ́dà, torí òun òwúlẹ̀ débi tó yìí ó dé. Fault tọkùnrin, nature tọkùnrin nìyẹn.
N tá a sì ń sọ yìí ló ń ba ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì nínú jẹ́ wípé tó sì ń jẹ́ kó máa fura síyàwó ẹ̀ gan pàápàá, bó ti wù kí ìyàwó yẹn jó lóòótọ́ tó, pé bóun bá kò nílé, kí lòun mọ̀ tí ìyàwó ń ṣe.
Ló ń ṣe.
Nítorí pé òun fúnra ẹ̀ mọ̀ pé òun ò lè tẹ́ obìnrin yẹn lọ́rùn.
Lọ́rùn.
Nítorí ó wo ibi tí agbára nǹkan ọ̀hún dé.
Bẹ́ẹ̀ ni. Ẹ wàá béèrè pé kí ló ń fà sà?
Kí ni ń fà á tí fi ń kúńtà?
Ẹ ṣe.
Tí ìga tí ìgùn.
Ẹ ṣe. Èébú kan wà tá a mú ń búra wá ń kéke tó fẹ́ẹ́ dàbí àwàdà, ṣùgbọ́n òótọ́ ni.
Èébú wo?
Ah, ṣé wọn ò sanwó ìdàgbàsókè fún wọn ni? Èébú ni lóòótọ́, ṣùgbọ́n ó ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ nú, torí wípé kinní kan wà táwa Yorùbá ń pè ní àgbo ọmọ. Tá a bá bímọ tuntun báyìí nígbà wáṣẹ̀, kó tó di ayé jẹ́nsí tá a jọ wà nísìn, tá a bá bímọ tuntun gbà náà, á gbé wọn gbé lọ ilé alágbo. Àwọn alágbo ó yẹ̀ wò. Kì í ṣe pé wọ́n kàn sọ ẹ bá ń tagbo ọmọ tí wọ́n ń ṣe ní ìsàn kan lọ ẹsẹ̀ títí ẹ bá ń kápọ̀. Àwọn alágbo ń ṣiṣẹ́ tiẹ̀, wọ́n gbìyànjú, wọ́n ṣe. Ṣùgbọ́n nígbà yẹn, ẹ gbé ọmọ yẹn lọ bẹ̀, wọ́n á wò, wọ́n á examine ẹ̀, wọ́n á yẹ gbogbo ara ẹ̀ wò, wọ́n á wò láì lo machine.
Wọ́n wojú, wọ́n wọ́wọ́.
Wọ́n wo gbogbo ẹ̀. Tọmọ yẹn bá jẹ́ ní tí ó ní ibà láti ilẹ̀, wọ́n ti rí nínú ojú ẹ̀, yóò wà lára àgbo tí wọ́n kì fún. Wọ́n gbé kinní ẹ̀já abẹ́lé, wọ́n jẹ́ wò báyìí. Tí wọ́n bá gbé báyìí, tí ò bá ti tètè gbé rí, sensation ò pọ̀ ń bẹ̀ nìyẹn tó lè mú kó grow dé level tó yẹ kó grow dé tó bá dàgbà.
Tàbí tó ń tọ̀, títọ̀ yẹn ò sá, tí ò rin mẹ́ẹ̀lì.
Tí yóò débi tó yóò dé. Gbogbo àwọn nǹkan yẹn làwọn aláwa tá a jálágbó mọ́ exam nígbà yẹn, wọ́n á wá kì í mọ́ fún pé, "Ah, ọmọ yìí, kí ni nǹkan ọmọkùnrin yẹn yóò níṣòro lọ́jọ́ iwájú o." Wọ́n ti tètè kì í mọ́ fún látilẹ̀, wọ́n ti tètè fepo pò ní jàgà kó tó di pé yóò gbòdìdì ẹran lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n lóde òní, èèyàn mélòó ló ń ṣe yẹn mọ́ pé ẹja gbọ́mọ yìí lọ ilé alákẹ́ bá wa exam yẹn? Kò sí yẹn mọ́.
Wọ́n ti ń fọmọ jẹ́ kékeré gan-an.
N tí ó pa kínní
Tí ó pa gan ni ọ̀pọ̀lọpọ̀ ń fọmọ wọn jẹ. Ṣùgbọ́n o, tá a bá lè gbìyànjú, àwa bẹ̀rẹ̀ sí í rìn káàkiri. Ńgbò jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ṣe rí bẹ́ẹ̀ ṣe béèrè béèrè lónìí gan, ṣe ló dàgbà pé à ń fẹ̀mí rìn, torí ọ̀pọ̀ èèyàn gan ló máa ń pè wá fúnrú ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ní ìjábẹ́tẹ̀, kí ni mo lè ṣe, kí ọ̀nà wo la lè tọ̀? Àwa bẹ̀rẹ̀ wádìí.
Tí èkì tí ègùn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti wá jẹ́ ká rí. A dẹ̀ ṣe wàhálà gan, a ṣe wàhálà gan, bọ́ Ọlọ́run ti jẹ́ ká rí báyìí fẹ́ni tó bá lè afford ẹ̀.
Ok, báwo ló ṣe lọ?
Ẹ ṣe.
Àti tó bá jẹ́ pé tó bá sì tún jẹ́ pé remedy kan wà tí àwọn tí nǹkan wọn ò gùn tó, tí ò tí wọ́n lè máa tún ṣe fúnra wọn náà, tó bá wà, ẹ lè jẹ́ wọ́n mọ̀.
Tí wọ́n lè ṣe fúnra wọn. Ó wà.
Àtàwọn ètò tẹ́yìn bá ti nílẹ̀.
Àwọn kan wà tá a ti ṣe rí ńgbà kan tá a sọ fáwọn èèyàn, ṣùgbọ́n pọ̀ àwọn tó ṣe ní kò mú ló jẹ́ ká wá wá ilé. Ẹ wo ń tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, kí lẹ́ fẹ́ pè báyìí?
Ó jọ pákó.
Ó jọ pákó lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pákó. Kódà bó ṣe wà yìí, wọn kì í fi náà yàn. Àwọn ìfi náà yàn o. Wọn gbọ́dọ̀ fi náà yàn bó ṣe wà yìí. Ẹni tí wọ́n bá fi kíní náà, tó bá lówó, tó bá rí láárí, tó rí bá ọ̀nà gbégbà, ó lẹ́lẹ́dàá àyà lẹ́yìn.
Àkàndá àkàndá ẹ̀dá ni.
Bẹ́ẹ̀ ni, torí tí wọ́n bá fi nà yàn, ó ń tọ̀ wọ́n tọrọ jẹgbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni, wọ́n fi igi náà yàn. Bó ṣe wá wà yìí ní dákọ̀ ẹ̀ torí àwọn aláyédèrú, torí kì í ṣòun nìkan ni ó ṣiṣẹ́ yẹn.
Àti torí irú iṣẹ́ òdì tẹ́ ẹ sọ yìí ní ìsìn rẹ̀.
Ẹlòmíì lè lọ́mọ fi ṣe é. Ìdí nìyẹn tí n fi ní dákọ̀ ẹ̀. Kì í sì ṣe bẹ́ẹ̀ lómi bá lọ mú fídíò nísìnyí tó lọ fi hàn àwọn kinní, kì í ṣe colour rẹ̀ gangan rèé o. Mo mọ̀ọ́mọ̀ sí colour ẹ̀ kú ò torí irú ẹ̀ ni.
Ẹ ti kọ́kọ́ ha
Àti ha colour ẹ̀ gangan, layer kan ti kú ò lára ẹ̀ báyìí kí n tó fi hàn yìí. Ó lóko tá à ń pè, ṣùgbọ́n mi ò ní dárúkọ ẹ̀. Igi tí ó ṣiṣẹ́ yẹn rèé o. Ṣe rí size tẹ́ ń wò lọ́wọ́ mi yìí? Ẹni tó leléyìí, size tí ó rí at the end of the day tó bá lo iṣẹ́ yẹn tán rè.
Tí nǹkan ọmọkùnrin ogun tó.
Tí ó gùn tó rè.
Gbọ̀nàgbọ̀nà yìí.
Ẹnì kan ò ní ṣe tó bá le tán, irọ́, tó bá wà ní rírọ̀ ní tó máa wà rí bẹ́ẹ̀ ni, kì í wá ṣòun nìkan.
Irọ́ ni o. Bó bá lè tán, yóò dọ̀bù.
Tó bá wá le tán, ó lè double. Ó dẹ̀ lè remain báyìí, ṣùgbọ́n tí ó ṣàwárí. Ẹlòmíì wá lè sọ pé òun fẹ́ kí tòun jù báyìí lọ, á bá wọn gé sí size ntẹ́ni tẹ́lẹ̀ ẹni tó ra eléyìí ntó size tó request fún, inches tó sọ òun náà la bá wọn yìí.
Size tó fẹ́. Bóun ti fẹ́. Ó rọ̀ o.
Ó lé o, kó sáwà báyìí.
Kó sàmọ́ kúrú jù báyìí lọ.
Bẹ́ẹ̀ ni.
Àkíkà.
Toró ní n tó sọ táànú ẹ̀ fi ṣe mí.
Yóò máa ká
Ó ló nílò òwe l'Amẹ́ríkà. Ó ní ẹni tó wá fẹ́ fóun tó jọmọ èèbó, àwọn ti jọ wà. Ó ní jọ́ tí wàhálà ó wà á dé níjọ́ táwọn súnmọ́ra wọn.
Ìyẹn complain.
Ó complain, ó ní so títí dìsìn kò tó bá gbé aago òun gan, àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀ tí ó fi ní ambisi ambisi kó yú bá gé rọ.
Ó wò kí lè rè.
Pé kí ni òun bá ká, ó lóun wá fẹ́ fi hàn án pé Yorùbá ń bẹ. Now, òun àti tí wọn ó jọ ṣiṣẹ́ papọ̀ rí.
Kí lè lè?
Ah.
Bí oyin.
Oyin ni a fi parí ẹ̀, ṣùgbọ́n ẹ ṣáà rí pé àwọn substance kan wà nínú
Bí àgbà dagun mú sóyin.
Àgúnmu kọ́, wọ́n jó ni, jíjó la jó, kì í ṣe lílọ̀, kì í ṣe pa lọ tàbá fún àbá hàn, jíjó la jó.
Àwọn ewé kan náà lẹ jó báyìí.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́ríwé tá a jó yìí, ah, ṣé kì í sọ ni, ṣẹ́ríwé tá a jó yìí, ó lọ bí 28 tá a tó papọ̀, ewé egbò, ewé egbò, ewé egbò, àwa Bẹ́ẹ̀ ni.
Lóríṣiríṣi. 28.
Bẹ́ẹ̀ ni, àwa jó. Àwọn àni tá a bá jó tán o, inú oyin la parí ẹ̀ sí. Bó o la ṣe wá ń lò ó, màá ṣe lè máa ṣe ìmí ìfẹ́ tóní. Tó bá ti tẹ̀ wá lọ́wọ́, bá ṣe ṣeré, á ṣì báyìí, á ti seal eléyìí. Gbogbo product wa la máa ń seal. N tí òjé lè nílé bẹ́ẹ̀ lára nítorí n tó ń ṣiṣẹ́ fún. Ṣọmọ pẹ́ lòmíì, àbúrò ẹ̀ ni ó bá gbà á. Ah, àbúrò mi ló fẹ́ bá mi gbà á, ló fẹ́ bá mi send ẹ̀. Ẹlòmíì, ìyàwó ẹ̀ gan ni ó bá gbà á, kò dẹ̀ fẹ́ kí ìyàwó òun mọ̀ pé n tóun rà nìyẹn.
Kọ́ má má ṣírí ẹwà òun.
La ṣe fi nǹkan kan sí lára, la ṣe fi ilẹ̀ báyìí bọ̀rọ̀ gidi.
Ẹ bẹ́ẹ̀ bá ti wá lo eléyìí fúnra yín, tí yín ò tó báyìí nù o.
Ṣé tó bá jẹ́ mi?
Ah.
Èmi kọ́ lèmi lélẹ̀, èmi wà pa. Àṣẹ ẹ fẹ́ try mi ni? Ṣé ẹ mọ̀ sí fún yín ni?
Ah, ẹ mọ̀ sí, ẹ mọ̀ sí bí, ẹ mọ̀ sí bí.
Èmi wà pa.
Ẹ má sí mi.
Ṣùgbọ́n ẹni tó lélẹ̀ tó bá lò bí ó ṣe rí rè.
Ó dà.
Tó bá ti wá ṣe bá a ṣe lóore.
Specimen.
Bẹ́ẹ̀ ni, eléyìí báyìí là á mú, a wàá kìbọ̀ bí báyìí. A wàá fi rò ó.
Á fi mix ẹ̀ papọ̀. Ṣé tá a bá ti mix ẹ̀ papọ̀, tó ti mix bí ìgbà pa ń ro nǹkan papọ̀ yẹn, á wà yọ ilé ìjáde. Ṣe rí i pé ṣẹ́ yẹn ti wà lára ẹ̀?
Ah, oyin yẹn gan ta sánsán.
Òun là wà á lá èyí tó wà lára ẹ̀ yẹn, láwàá fi gì láàkì bẹnu láfi la.
Ó ti ń sàn bóde sẹ́ kúkú la.
Ah, kò sí ní tó burú ń bẹ. Bó bá gùn sí ṣèbẹ́ mi, àwọn ọmọ yín tẹ kó gbòòrò wọn ò fi fẹ́ gbọ̀n ni. Òun láwà lábẹ́.
Sítáì tẹ́ fi lanu.
A lè la lẹ́ẹ̀mejì lójúmọ́, lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin, kì í pọ̀ jù. Bá a ṣe la nìyẹn. A tún dé, ó tún dọjọ́ mi ọjọ́ rí. Bó ṣe rí jábélé yìí, ó wọ́n sá o. Ẹ rí i pé mò ń tẹnu mọ́ báyìí.
Ẹ wí bẹ́ẹ̀, ẹ wí bẹ́ẹ̀.
Ó wọ́n o. Ìgbà náà lẹ́nìkan wà wá, ẹ bá ń ṣàánú mi ìrà.
Ṣùgbọ́n bó ti wọ́n akérèkọ́rọ̀ ni.
Ẹ jẹ́ àfi yòókù lẹ̀ fọlọ́.
Àkíkà.
So bóun ṣe ń ṣiṣẹ́.
Pé irú ò mọ gbọ́dọ̀ máa yẹn rẹ̀ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni. So tá a bá sọ jù ń sìn, ọ̀tọ̀ ní táwọn èèyàn máa rò. So ẹ jẹ́ àfilẹ̀ báyìí. Kì í dẹ̀ ṣe dandan, ẹni tó bá ní ìdí ẹ̀ lásán ni.
Ẹnìkan nínú ọwọ́ lọ́ọ̀kan.
Èwo nìyẹn?
Wọ́n fẹ́ gbà ní.
Àrọ́wọ́tó gbogbo wọn ló wà ojoojúmọ́. So bóun ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ẹnìkan wà, àwọn kan wà tó ń jẹ́ doubting Thomases. Kò sí ní tẹ́ ẹ̀ sọ wọn gbàgbọ́ rí. Irú wọn dẹ̀ wà, èmi ò ń kí ẹ̀. Ní comment section sìn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọrú wọn bẹ̀ tí wọ́n mọ̀ kọ́ pé ah, ìṣe ń sòkè. Ṣùgbọ́n bí wọ́n ṣe sọ lọ́jọ́ kìíní àná náà nu, bó ti rí nígbà yẹnua, ó ń bẹ nísìnyí o. Ọ̀pọ̀ ló ti mí ń sọ pé Jésù ò ní dé mọ́. So ọ̀pọ̀ àwọn, torí pé ẹlòmíì ti ra nǹkan, àdẹ lè blame àwọn tó ń sọ bẹ́ẹ̀ náà. Ẹlòmíì ti ra nǹkan tó pọ̀ rẹpẹtẹ, ẹlòmíì ti náwó gan.
Tọ́dẹ̀ ń gbà ni.
Tí ò kì í ṣe pé ń gbà, kò ṣiṣẹ́ ni. Body ni. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ pé létò iṣẹ́.
Ẹni tó fẹ́ bẹ̀rẹ̀ náà kí
Ṣẹ́ni yẹn lo immune booster. Ló fi jẹ́ pé lọ́dọ̀ wa, èmi ò kò sọ fún yín pé ẹ mọ̀ sọ ní tẹ́ ẹ fẹ́ rà, ní tó ń ṣe yín ni ẹ sọ. Ẹ jáwọ́ sọ fún yín pé nǹkan báyìí lẹ nílò. Ó rèé tàbí àkọọ́lẹ̀ àwọn tí ó ń lókun bí àkọọ́lẹ̀ àwọn tó jẹ́ patient tá à ń treat lọ́wọ́ ni. So ẹ má sọ pé nǹkan báyìí lẹ fẹ́ rà, ẹ sọ pé nǹkan báyìí ló ń ṣe wá, káwa wá recommend fún yín pé nǹkan báyìí lẹ ní. Ẹ wo ìmú bá ń gbé fún mi lómi gbóná bẹ́ẹ̀. Ẹ wo immune booster yìí, ọ̀pọ̀ wọn ò kì í lò ó kó tó di pé wọ́n á lo iṣẹ́ kankan. Tí immunity bá dẹ̀ lò ó, irú ń tẹ́ ẹ sọ yẹn lọ̀pọ̀ ó sọ, wọ́n ti gbá wa, wọ́n gbá yín. Immunity yín ló lò. Sómi gbóná rè bá a mú wá síbì kan. Immunity yín ló lò. Bá ń gbómi ọsàn yẹn tó bá wà tòsí. Immunity ọ̀pọ̀lọpọ̀ òun ló lò. Tí ò bá sí síbí, jẹ́ ń lo eléyìí. Immunity ọ̀pọ̀lọpọ̀ òun ló lò tó fi dàbí ẹni wípé nǹkan lò ṣiṣẹ́ fún mi ń cover yẹn padà, ló fi dàbí ẹni pé ní tí wọ́n lò kò ṣiṣẹ́. Ó ṣiṣẹ́. Òun rèé, immune booster rèé, omi gbóná ni.
Omi ọsàn wẹ́wẹ́ lẹ́dà.
Omi ọsàn wẹ́wẹ́ rèé. A rọra mélé ìdí ẹ̀ báyìí. Níwọ̀nba síbí ló yẹ ń fi wọ́n. Òun rèé. Ṣé ẹ ti rí i pé bíi tíì ni? Kò sí nǹkan kan ń bẹ̀, á sì máa gbé mu.
Ṣé ẹni tó bá ní ọ̀sà lè lò ó?
Kò sẹ́ni tí ò lè lò, kò sí ẹni tí ò lè lò. Bá a ṣe máa gbé mu wẹ́rẹ́ wẹ́rẹ́, ó lè já àràárọ̀ tá a bá ń lọ bí iṣẹ́. Ẹ̀ ń bá ní flask, ó lè ṣe sínú flask kó rọra mọ́ zip ẹ̀ lọ bí iṣẹ́. Ó máa jẹ́ kí immunity wa kó high. Tí immunity bá dẹ̀ ti high, gbogbo ohun téèyàn bá fi sí á welcome ẹ̀. Ó dàbí ìgbà téèyàn fẹ́ bọ́mọ lò pọ̀ ni, tí kinní ẹ̀ wá dry, ṣe mọ̀ pé kò ní bọ̀, tó bá kọ́ mọ́ òróró tẹ yọ ọ́, yóò yọ ń gbẹ́ bá fi ọwọ́ kan báyìí ni ó wọlé. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ immune booster ṣe rí. Kò dìgbà téèyàn bá níṣòro kankan kéèyàn tó lè lo immune booster yẹn. Kò dìgbà téèyàn bá níṣòro kankan, èèyàn lè lò ní anytime, any day. So ẹni tó bá máa ra product kìíní ńlá yìí, mẹ́ta ni ó rà papọ̀. Yóò rè eléyìí ẹyọ kan. Eléyìí gangan ló ń ṣiṣẹ́ fún, ṣé mo lè sọ ọ́ tààrà?
Ẹ sọ tààrà.
Eléyìí gangan ló ń ṣiṣẹ́ fún kó ńlá.
Ẹ ń bá fẹ́ kí tiẹ̀ tóbi.
Kó tóbi, bóyá ó kéré ó fi ó tóbi, àbó tóbi ó tún fi ó tóbi sí i, yóò rè eléyìí one.
Lóní náà gbọ̀nàgbọ̀n sàn sàn.
Bẹ́ẹ̀ ni, yóò rè eléyìí one, yóò rè eléyìí two.
Immune booster.
Bẹ́ẹ̀ ni, yóò wá rè eléyìí sí Jagunlabi three.
Jagunlabi.
Ẹ lè lo okó ńlá Kẹ́ ẹ mọ̀ ló Jagunlabi o. Ìdí rèé, rọ́bà tó wà ní size 2 tẹ́ ẹ wá expand sí size 8, ṣe bó ṣe é ṣe kágbára ẹ̀ dínkù. Àwọn nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ sí ta, ó ń gùn, agbára wa dínkù. Àwa ṣe more research pé ẹ jọ, a ti rí solution bọ̀, àwọn èèyàn sọ pé kò wá lágbára bíi tìgbà tó kúrú yẹn mọ́. Wọ́n wá ní ẹ̀ka fèlè kùn. Eléyìí ni ó treat ìdákọ́lẹ̀ àti weakness tí okó yẹn bá weak. So bọ́n bá ṣe ń lo eléyìí tó jẹ́ immune booster yìí ni wọ́n máa lo eléyìí tó ṣiṣẹ́ fún kókó lè tóbi, ni wọ́n máa lo eléyìí tí ó jẹ́ kó lágbára sí.
Ẹ fòyín kí eléyìí.
Oyin láìkí eléyìí.
Eléyìí jẹ́
Powder leléyìí.
Powder.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ń fi bí omi ọsàn wẹ́wẹ́ díẹ̀ àtomi
àtomi gbóná tí wọ́n fi ń lò.
Tí wọ́n fi ń lò.
Bẹ́ẹ̀ ni. Egbòogi leléyìí.
Egbòogi leléyìí tẹ́ fomi kì.
Omi nìkan kọ́, ṣùgbọ́n omi náà wà lára ẹ̀. So mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ ń bá fẹ́ ra okó ńlá, mẹ́tẹ̀ẹ̀ta ló máa rà, kó lè dẹ́yọ̀ kan rà. So ó wọ́n o.
Ẹni tí ìmutí, ṣé ò sọ tí ò sí lára níta?
Kò sí. Ẹni tó kù ẹ̀ bá tiẹ̀ kéré, tó bá tún mutí, òun fi problem kún problem fún rẹ̀ ni, because ìyẹn gan ó máa ń pa power akọ́, máa ń pa power ẹ̀ pọ̀n, á pa power ẹ̀, ó máa ń pa. So ẹni tó kù ẹ̀ bá wulẹ̀ fẹ̀kàn kéré tẹ́lẹ̀, tó tún wá mutí, mi ò mọ̀ ní tá a lè sọ o.
Ẹ tó túmọ̀ ní tẹ́ ń sọ báyìí, ọtí ò sí lára.
Kò sí lára ń táwa àwọn èèkì àgbo ọlọ́dún ẹ̀rọ máa jẹ̀dí ṣe mí, wọ́n tún wá ní olọ́ fọtí àbà, ó ń ṣe jẹ̀dí, wọ́n tún ní olọ́ fi ṣúgà kí àgbo. Ah, ah. Omi lásán. Ọtí, mo ti sọ láìmọye ìgbà, preservative ni, kì í ṣòun ní fi ń ṣiṣẹ́ ju olómi lọ, òun ló ń preserve ẹ̀. Tólómi bá lo 10 days, ọlọ́tí lè lo 30 days. Ìyàtọ̀ wọn nìyẹn. Kì í ṣe pé ó ṣiṣẹ́ ju olómi lọ, no, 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 no. Bóun ṣe wà nìyẹn. Now, ẹnìkan ti pè mí rí tó sọ pé tòdó ń tòdó tó ń gùn tẹ́lẹ̀, ó wá ń kéré sí i. Ìbéèrè tí mo kọ́ bí wọ́n ni pé underlying ailment wo lẹ ní? Ó ní ẹ mo ní high blood pressure. Mo ní kí lẹ wá ń lò? Ó lóun ń lo Amloc, òun ń lo Amloc tí gbogbo àwọn tẹ́ ń lò yẹn, side effect ẹ̀ wọ́n sọ fún yín ni ó máa fún yín ní erectile dysfunction. Á fún yín ní ìdí. Ẹ wo product tiwa ń sìn tá a ṣe fún high blood pressure. Inú rúkè báyìí ni òun náà máa ń wà, ṣùgbọ́n ìgbà míì tí ó scarcity àwọn kèé máa ń wà la fi mọ́ opt out fún eléyìí, ṣùgbọ́n same quantity náà ni. Ẹ worú product tiwa tó wà fún high blood pressure yìí sìn.
Killer.
Òun ò ní killer for high blood pressure, òun ò ní side effect kankan. Ẹ fọwọ́ kàn.
Ìwé àtegbò kan ń bélé.
Ẹ rí pé ó sì lọ.
Bẹ́ẹ̀ni.
Ń gbò jiná, àfilẹ̀ kó tutù kó tó di pààrọ̀. Ó mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn pé 11 hours la fi máa ń ṣe ti diabetes. So ẹni tí ó bá nírú problem pé òun lóògùn hypertension, diabetes, hepatitis, àwọn nǹkan yẹn, ó kó òun wá ń kéré sí ẹni kó stop oògùn òyìnbó, kó wá lo tìbílẹ̀ yìí. Ó wọ́n sà, ẹ rí i pé mò ń tẹnu mọ́.
Ẹ wí bẹ́ẹ̀.
Aha, èmi máa ń fẹ́ràn kí n sọ.
Ṣùgbọ́n yóò lẹ́nu ọpẹ́.
Dandan, béèyàn bá fowó róòyì, yóò kọyàn lójú. Kì í ṣe pé yóò kọyàn lójú nìkan, yóò gbéyàn sánlẹ̀ ní ọ̀rọ̀ tiwa. Tí prostate cancer rí, ara bí tá a ti ń sọ̀rọ̀ ìbálòpọ̀ nìyẹn o. Ìwádìí fi yé wa pé téèyàn ò bá fẹ́ ní prostate, ó gbọ́dọ̀ mọ ní ìbálòpọ̀ ní ẹ̀ẹ̀mọkànlélógún nínú oṣù kan, 21 times. Ẹ ṣùgbọ́n gbà tí kìíní ẹ̀ kéré, gbogbo ìgbà tó bá lọ kanlẹ̀kùn ọ̀dọ̀ ìyàwó ẹ̀ nìyẹn á kọ̀yìn sí pé what's the point? It's not worth it.
Ó kàn jí mí lẹ̀ lásán.
Wọ́n kàn làágùn lásán, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So kò 21 times yẹn ò lè pé, ṣùgbọ́n tó bá jẹ́ pé n tó ń kì í débẹ̀ dáadáa, mo fọlọ́n búra fún 21 times yóò lé, in fact yóò fẹ́ tó 40 times, torí fúnra ìyàwó yẹn ni yóò mọ̀ dẹ̀ ọ́ láàmú pé ó tún ti yá, toró gbádùn tàná. Prostate enlargement, prostate cancer product wà lélẹ̀. Gbogbo product wa tí bá ti ń pa nǹkan kan, killer la pè é. Ìyàtọ̀ wọn ni tí kálukú wọn ń ṣiṣẹ́ fún. Fún prostate òun lélẹ́yìí, yóò shrink prostate yẹn pátápátá, ẹ tọ̀ dáadáa, ẹ lálàáfíà, ẹ ní ní problem. Òun ní eléyìí tó wà yìí. Now, eléyìí ni ti diabetes. Fẹ́ni tó bá nítọ̀ sugar. Note sà, àwa ò kí ń ta management o. Cure làwa ń ta lọ́dọ̀ wa.
Ìwòsàn yẹn pátápátá.
Pátápátá. Fẹ́ ń bá nígbàgbọ́, bó bá wù ọ́ fẹ́ rà, ẹlòkan ẹlòmíì ò lè gbèyàn ẹ bó wá ní ṣé yóò ṣe èmi èé entertain irú ẹjọ́ bẹ́ẹ̀.
Tí bá ti pẹ́ tí ń rojọ́ ṣé yóò ṣiṣẹ́ jù, èmi máa ń cut fóònù ni, torí mo ti rí i pé ẹ̀yin ò ní gbàgbọ́. I don't want to be part of you. Ìgbàgbọ́ ni. Tẹ́ ẹ bá ti tá a bá sọ fún yín pé bí ó ṣe rí nìyẹn, ẹ má rojọ́, ẹ béèrè iye tá ń tà, ká sọ fún yín. Tágbára yín bá gbé, ẹ order kan wá deliver fún yín lójú ọjọ́, torí pé kò sáàyè ká máa lo 3 hours, 4 hours pẹ̀lẹ́ nìkan lórí fóònù. Ẹ̀mẹ́lòmíì, ẹjọ́ ṣé yóò wá iṣẹ́, ṣé yóò wá iṣẹ́, ó lè fi ẹjọ́ yẹn ro 30 minutes. Ẹjọ́ ṣé yóò ṣiṣẹ́ nìkan, yóò ṣiṣẹ́ pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Fire down rèé, kì í ṣe òdú ní gbogbo àwọn product tí mò ń sọ yìí, wọ́n ń ṣàìmọ̀ fọlọ́kọ. Fire down náà tẹ̀ ń wò yìí, omi ọsàn yìí náà la lè fi lòun náà àtomi tó lọ wọ́rọ́. Tá a bá wá rí, tá a bá ró Bíi tíì lòun náà ṣe wà, ṣùgbọ́n òun eléyìí bóun ṣe jẹ́ ta láràárọ̀, òun ìṣàláràárọ̀, òun 30 to 45 minutes sígbà tá a bá fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ bed la máa lo fire down.
Bíi tíì.
Òun náà ò ní nǹkan kan nú ju ewé àtegbò
Tó bá ti ń kú bí 30 ìṣẹ́jú téèyàn fẹ́ kọlu ìyàwó èèyàn, Kó gbẹlura.
Bẹ́ẹ̀ ni lèyàn ò lo eléyìí. Bẹ́ẹ̀ ni. Now, eléyìí náà killer lòun náà, ṣùgbọ́n tiẹ̀ is for infection. Àwọn hormone tó lè jẹ́ àwọn hormone lórí àwọn infection tí ó jẹ́ ti ìbálòpọ̀ lóríṣiríṣi, ó yàtọ̀ sí HIV AIDS. Kábáyọ̀ yẹn sẹ́yìn, gbogbo infection tó kù, Ẹ̀hẹ́n, òun rèé, killer for infection ló máa pa.
Bíi gonorrhea.
Ẹ mo ti treat ẹ, a ti lo oògùn òyìnbó títí tí a ti ṣe gbàṣà, o ò tí ì lo eléyìí. Wọ́n sọ yẹn fẹ́mi, o ò tí ì lo tiwa yìí, lo tiwa náà kó tó conclude. Torí àwa náà ti sọ bẹ́ẹ̀ rí ọ̀ǹtì ìgbà táwa náà wá rí, àwa náà ti fìgbà kan rí darapọ̀ mọ́ pé ah, kò sóògùn ẹja rẹ. Hepatitis rèé fáwọn tó ní jẹ̀dọ̀jẹ̀dọ̀. Problem yẹn wà rampant láwùjọ wa. Ẹ mọ̀ why? Torí wípé ọ̀nà àti kó hepatitis ó rọrùn gan. Millions of people ló ní herpes. Herpes yẹn, ọ̀pọ̀ gan òye mọ̀ páwọn ní, torí kì í tètè farahàn, kì í dẹ̀ fìyà jẹ èèyàn lọ títí òdòdó alẹ́. So ẹni tó bá ní herpes, ẹni tó bá ní herpes, there is a very huge probability kẹ́ni ẹ̀ náà ní hepatitis, torí wọ́n súnmọ́ra wọn dáadáa. So téèyàn bá sì ní jẹ̀dọ̀jẹ̀dọ̀, life threatening ailment lòun náà, ṣùgbọ́n òun máa ń pẹ́, ṣùgbọ́n nígbà tí ó bá mẹ́mi lọ báyìí, Wẹ́rẹ́ ni.
Wẹ́rẹ́.
A ti sọ ti Jagunlabi lẹ́ẹ̀kan.
Ẹ wí bẹ́ẹ̀.
Ẹ ń bá ní ìdákọ́lẹ̀ tó ṣẹ̀ kan tó sùn lọ tí ò lè ṣèmí mọ́, ìdákọ́lẹ̀ nírú ẹni bẹ́ẹ̀ need.
So Jagunlabi ló ní láti fi kojú
Jagunlabi ìdákọ́lẹ̀ lẹ́nu ẹ̀rí bẹ́ẹ̀ ní Jagunlabi lẹ́ni yẹn á lò láti fi kojú ìdákọ́lẹ̀. Àwọn product wa tó jẹ́ everyday product wa rèé, àmọ́ àwọn kan wà tá a máa ń pè ní special order. Ẹlòmíì lè pè ń sìn kó ní à òun ti ń wọ́ ọmọ tipẹ́ nǹkan kìíní, special order làwọn yẹn, kì í ṣe ní táwọn èèyàn ń béèrè fún all the time, ṣùgbọ́n alákọ̀ọ́lẹ̀ record, success record àwọn èèyàn tá a ti ṣe fún tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí inú wa dùn lé wọn lórí. Kidney disease lóríṣiríṣi, téèyàn ò bá tí ì ní, èèyàn lè lo kidney detoxifier. A máa ń ṣe tẹ́ fi detoxify kidney yín lọ́wọ́ pé kó má bàa níṣòro lọ́jọ́ iwájú. Diabetes tá à ń sọ yìí náà, ẹni tí ò bá tí ì ní lè prevent, anti-diabetes náà wà téèyàn ó máa lò.
Bí ẹ̀kan bá ti wá ní kidney problem nǹkan, ṣé ọ̀nà àbáyọ wà lọ́dọ̀ tí?
Dáadáa, lọ́nà tìbílẹ̀, ọmọ ẹlẹ́dẹ̀ là máa ń lò, ṣùgbọ́n àní sọ́tán torí àwọn aláyédèrúdé. Ọmọ ẹlẹ́dẹ̀ la máa ń lò, ṣùgbọ́n ó jẹ́ ìtọ́jú tó máa ń gbọ̀nyàn lówó, kì í ṣe díẹ̀ ó gan-an, ṣùgbọ́n a ti lákọọ́lẹ̀ àwọn tó ń dúpẹ́ pé a dúpẹ́. Wọ́n ṣe operation fẹ́ nìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọmọkùnrin kan tó ti ń wá dónà fún tipẹ́ tí wọ́n rẹ̀ ń tó bá tiẹ̀ mú ẹlẹ́dẹ̀ tẹ́lẹ́dẹ̀ ní ẹyọ tí wọ́n fi bẹ́ẹ̀ tó túmọ̀ ẹ̀dẹ̀ wọ àwọn bàbá yẹn ti ń lo eléyìí fún ìbílẹ̀ látọjọ́ tó ti pẹ́ káwọn ilé olóyìnbó tó ṣe tiwọn lọ́dún yìí. Àwọn bàbá yẹn ò kàwé lóòótọ́, ṣùgbọ́n wọ́n lọ́gbọ́n lórí, Ọlọ́run dẹ̀ fún wọn lẹ́bùn. So òun la máa ń lò, a dẹ̀ lákọọ́lẹ̀. Kódà ẹni tá a ṣe fún last, a ṣe monitor ẹ̀ closely lọ́wọ́ báyìí, kò dẹ̀ tí ì ní complain kankan láti bíi November la ṣe, so láti close to 6 months tá a ti ṣe ń sìn, kò tí ì padà sọ pé òun ní àkọọ́lẹ̀ pé òun lọ ṣe check up, wọ́n tún ló tún ti wó àbí nǹkan kan. Ó sì wà ń bẹ̀. Ẹni tá a kọ́kọ́ ṣe fún, tá a fi test ẹ̀, reverend ni bàbá yẹn nínú church, ẹni ọ̀wọ́ ìjọ Ọlọ́run ni. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn ailment yìí kì í ṣe ṣéyàn àwa gbé èèyàn jáde ń sìn pé mo lẹ́nìkan tó pè mí tó lóun fẹ́ cartridge kidney, ó ní ẹ̀hún bọ̀, òun nídìí ẹnìkan tá a ti ṣe fún rí kó testify. Mo ní àbá, kí lẹ̀ ń sọ yìí? Ṣé inú ẹni yẹn náà dùn sí position tó bá rẹ̀ ń gbà yẹn? So kó wá bọ́ tá ń sìn kó ní ẹ èmi ni o.
Ni kó wá sọ pé ewé àtegbò lòún padà lò tóun fi treat kidney, ṣe fẹ́ kó lose followers tiẹ̀ ni? Kò sẹ́ni tí ó jáde sọ̀rọ̀ ẹ̀. So àwọn nǹkan yìí, they are private problems, àwọn nǹkan téèyàn máa ń fi pamọ́ ni. Ó dẹ̀ worú eléyìí tá à ń sọ yìí nísìn, kí n wá ṣe fẹ́ nìkan kó àwọn tá a ti ṣe fún tó kó wọ́n ti gùn, ṣé àwa gbé wọn wá ta ni?
Tí a tiẹ̀ ẹ máa mẹ́yọ ẹ̀ lójú aráyé bí.
Àṣà wà gbé wọn wá ta ni kó yẹ bá wa nà án ta, ẹ fẹ́ ṣó wa ń gbà tó kéré àti gbà tó ti gùn báyìí? Kò ṣeé ṣe. Ẹ nílò láti nígbàgbọ́ nínú wa. Tẹ bá nígbàgbọ́ pé lóòótọ́ ni nǹkan kan wà tá à ń pè ní Yorùbá remedy, àwọn ewé àtegbò nǹkan Yorùbá, tẹ bá nígbàgbọ́ pé ó wà, then ẹ ní any reason láti doubt wa, torí pé kò ṣe àṣẹ máa ṣe ń tà tí ń ṣe látọ̀jọ́. Àwa náà ń lò, àwọn mọ̀lẹ́bí ó mọ̀ ṣe mú tán lójú yìí, ó nìyẹn. Àwa náà ń lò, àwọn mọ̀lẹ́bí wa ń lò. So kì í ṣe nǹkan tó pamọ́ rárá, ṣùgbọ́n tá a fi ń ṣe òun là lè sọ fẹ́ nìkan tó ráṣìírí iṣẹ́ tiwa nìyẹn.
Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ ohun ó dùn lẹ́ẹ̀kan.
Yes sir.
Ẹ pàápàá bí ọkùnrin ó ṣe máa mójútó ọ̀rọ̀ ẹ̀yìn oníyàwó dé.
Yes sir.
Tí obìnrin ò fi ní sánlé, tí ó fi dúró gbẹngbẹng. Àwọn kan pé ẹ̀yin ò tí ì níyàwó.
Ṣé ń wo tẹ̀ ń ṣe ẹ̀yin èèyàn, ẹ má bínú.
Àwọn kan pé ẹ̀yin gan ò tí ì níyàwó. Ṣé lóòótọ́ nìyẹn?
Ọ̀rọ̀ ìyàwó, ọ̀rọ̀ yín yé mi, ó dẹ̀ yé mi dáadáa. Tí n bá ló yé mi, mo mọ tí mò ń sọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ṣe rí ọ̀rọ̀ gbéyàwó, on a more serious note, ó yàtọ̀ sí ti fakafìkìfaka nàgbọ̀nàgbọ̀n sànsàn tẹ́ fi gbé lẹ́ẹ̀kan yẹn. Ó yàtọ̀. Tó bá jẹ́ ti ìbálòpọ̀, ìyẹn rọrùn.
Iṣẹ́ tó rọ̀. Iṣẹ́ tó rọ̀.
Ah, ah. Bá a ṣe bá a lo kinní kan dáàbòbò, bá a lo àgbo la kó kalẹ̀ yìí, àwa la ń ṣe àmọ́ tá a mú papọ̀ tá a fi tọ́jú ara wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ ká lò bá lò pọ̀, ìrọ̀rùn nìyẹn bá dé. Ṣùgbọ́n ti pé ká ṣègbéyàwó yẹn tàbí ká fẹ́yàwó yẹn, ó gba sùúrù.
Pé méjèèjì ò papọ̀.
Kó papọ̀, Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Torí sẹ́ńtẹ̀yìn ò lè bá lò pọ̀ tó bá mọ́ lára nínú, ṣùgbọ́n nípa tìyàwó àìmọ̀gbẹ́ tó gùn ni, èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ láti yàn ni.
Kì í ṣe téèyàn ń bẹ́ sí.
Kì í ṣe téèyàn lè bẹ. Ẹwẹ́ ń tẹ́ ẹ fẹ́ níyàwó tá a wá ṣèyàwó, ẹwẹ́ ń tẹ́ ẹ fẹ́, ẹ wò bó ṣe àlùbáríkà gbéyàn fojú rí báyìí, èèyàn mọ̀ pé àlùbáríkà wà lára ẹ̀.
Àdúpẹ́ fọlọ́run.
Mo ń sọ fún wọn lọ́jọ́ yẹn, mo ní, "Madam, àlùbáríkà ara yín, Ọlọ́run ò ní bàjẹ́." Torí pé wíwò wọn lásán, èèyàn mọ̀ pé àlùbáríkà wà lára wọn.
Àdúpẹ́ fọlọ́run.
So èèyàn wá lè ríru yín tá a fi ń ṣàwòkọ́ṣe, ká wá ní ẹnìkan ṣáálá kan fi ṣèyàwó. Rárá o, ó gbọ́dọ̀ jẹun tó lè ṣàtìlẹ́yìn ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé iṣẹ́ tá a tún gbé lọ́wọ́ yìí náà, èèyàn nílò ìyàwó tó ní àgbọ́yé.
Understanding. Ó gbọ́ understanding.
So èèyàn nílò ìyàwó tó gbàgbọ́yé, tó dẹ̀ ready láti ní tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èèyàn kí ìdàgbàsókè tún lè wá sí i.
Torí ẹ jẹ́ broadcaster.
Mo já gbóhùnsáfẹ́fẹ́, Mo ń ṣètò ní Fresh FM Ayéfẹ́lẹ́.
ṣètò. Ẹ tún jẹ́ alágbo.
Mo ń ta Àwọn okòwò míì náà tún wà lọ́tùn lósì.
Pẹ̀lú àwọn business oríṣiríṣi.
So, oríṣiríṣi làwọn obìnrin tó ń yọjú, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ kéèyàn yàn níbi tó dáa.
Àjẹ́ bí serious person kan bá kànlẹ̀kùn báyìí nǹkan.
Ah.
Tí ó ń wá kọ́ bá wá pàdé ń wá ya.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn kan náà, kò sí problem, ilẹ̀kùn wà títí rẹ̀. Tó bá sá plus tó wà níbẹ̀, mo ti sọ yẹn, ó gbọ́dọ̀ jẹ́ni tó ṣe tán láti make sure pé a grow ju bá a ṣe wà lọ, àtòun àtàwa, torí àwa náà máa make sure pé òun náà grow ju bó ṣe wà lọ.
Gbọ́dọ̀ wà supportive.
Support, oh, English yẹn nìyẹn, torí àwa náà máa support ní gbogbo ọ̀nà.
Kó lè dream Kó jẹ́ ní tí ó ní
Big dreams, tó ní àfojúsùn tó tóbi gan
tó tóbi.
Tó dẹ̀ ní ọgbọ́n orí. Ìwé kíkà kékeré nìyẹn, bó kàwé àdúpẹ́, bí ò kà, tó bá ṣàtìlẹ́ tí n bá sọ pé come, tó sì lè wá, a nílò èbó rẹpẹtẹ, ọmọ Yorùbá ni wá.
By the way, tí ẹnìyàn mo kàn mọ́mọ́ béèrè ni nítorí pé mo wò pé iṣẹ́ ìbínú pé gbangba mo ti béèrè.
Àtọ̀ ibi tí ọ̀rọ̀ bá ti bá ní náà láti sọ, mo mọ̀ pé mọ̀mọ́ tì mí sí ni, mo mọ̀.
Adúpẹ́ lọ́wọ́ náà. Ẹ bá ń pe nọ́mbà yín torí àwọn èèyàn tí wọ́n fẹ́ patronize.
Àwọn nọ́mbà tí ẹyọ kan náà ni ló já sọ́dọ̀ wa, ló já sọ́dọ̀ mi, ló já sí iléeṣẹ́ wa. +23490714593.
Ẹ tuntun pè.
+234 90 71 45 9342.
Ẹ̀yin o. Oh.
+2349071459342.
Àwọn nọ́mbà tó já sọ́dọ̀ WhatsApp yẹn pé bàjẹ́ torọ́pọ̀ gbà, direct call network kò kí ń da, ṣùgbọ́n WhatsApp, tẹ́ bá ti drop ẹ bẹ́ẹ̀, bí n tiẹ̀ rí lójú ẹsẹ̀, ń rí later, màá dẹ̀ respond sí.
Ó dà, ẹ ṣeun púpọ̀, Òkìkí. Ẹ bá ní dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Adésínà Òkìkí Ọlá Àròlé Owó, àtolóòtú ní Yorùbá Remedy.
Ẹ ṣeun púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, ire.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi